Ọlọ́pàá Kwara bẹ̀rẹ̀ ìwádìí Mojísọ́lá Àwésù tó jáde láyé lẹ́yìn tó bá ọkùnrin lọ ilé ìtura. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú akẹ́kọ̀ọ́-bìnrin ẹni ọdún 21 kan, Mojísọ́lá Àwésù, tí wọ́n bá òkú rẹ̀ lórí àkìtàn. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìṣègùn Kwara State College of Health Technology ní Mojísọ́lá kí wọ́n tóó rí òkú rẹ̀ he. Ìròyìn ní Mojísọ́lá di àwátì lẹ́yìn tí ọ̀rẹ́ rẹ̀ kan tó bẹ̀ ẹ́ lọ́wẹ̀ pé kó tẹ̀lé ọ̀rẹ́ òun mí-ín tó jẹ́ ọkùnrin lọ òde àríyá kó sì ṣe bíi ọ̀rẹ́bìnrin ọkùnrin náà kó lè gba owó tí iye rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún 15 náírà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Kwara, DSP Tóun Èjìrẹ́ Adéyẹmi ti fìdí ìròyìn náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan. Ọlọ́pàá sọ nínú àtẹ̀jáde náà pé ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024 yìí ni wọ́n fi tó iléeṣẹ́ náà létí pé olóògbé ọ̀hún di ẹni tí wọ́n ń wá. Ó ní lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún 2024 ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́, omidan kan, Blessing O, tó ń gbé lágbègbè Gbómi nílùú Ọfà nípínlẹ̀ Kwara sọ fún wa pé alábàágbé òun nínú yàrá kan náà, omidan Mojísọ́lá Àwésù, ẹni ọdún 21 tó jẹ́ akẹ́kọ̀ọ́ Kwara State College of Health Technology ti di àwátì láti ọjọ́ 9 oṣù kẹjọ. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, Mojísọ́lá gba ìpè láti ọ̀dọ̀ omidan kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tìmílẹ́yìn tó ní kó yọjú síbi òde àríyá kan tí yóò wáyé ní Fásitì Summit àti Al-Hikmah nílùú Ìlọrin. Omidan Tìmílẹ́yìn fa Mojísọ́lá lé ọ̀gbẹ́ni kan tó ń jẹ́ Adébáyọ̀ Happiness lọ́wọ́ tó jẹ́ akẹ́kọ̀ọ́ Fásitì Summit, tí Adébáyọ̀ sì ní kó bá òun lọ òde àríyá níbi tí yóò ti díbọ́n gẹ́gẹ́ bí ọ̀rẹ́bìnrin òun tí òun yóò sì fún ní ẹgbẹ̀rún 15 náírà. Ọlọ́pàá ṣàlàyé pé nígbà tí olóògbé ọ̀hún yóò dé ibẹ̀, ó pe alábàágbé rẹ̀ pé ilé ìtura tí Adébáyọ̀ Happiness fi òun sí kò tẹ́ òun lọ́rùn àti pé kò sí ayẹyẹ kankan tó ń wáyé níbẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí ọlọ́pàá sọ, lẹ́yìn tó fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí alábàágbé rẹ̀ tán ní ẹ̀rọ ìléwọ́ rẹ̀ kú tí kò sì sí ààyè láti kàn sí mọ́. Agbẹnusọ ọlọ́pàá ṣàlàyé síwájú, wọ́n ní pé àwọn ti taari ọ̀rọ̀ náà lọ sí ẹ̀ka CID fún ìwádìí ní kíkún. Kọmíṣánná ọlọ́pàá CP Victor Ọláìyá sì ti ṣèlérí láti tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò ìṣẹ̀lẹ̀ náà. Tó kì í dùn kó pọ̀, a ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24 títí di ìgbà mìíràn tá ò fìrè àtayọ̀ pàdé. Ire o, ire lójú owó ń rí. Orúkọ tèmi ò yípadà, èmi ní Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Olúwatósìn. Ire o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.